The serene ambience of the White Stone Event Center came alive with jubilation and admiration on Friday, 16th May 2025, as dignitaries, family friends, and well-wishers gathered to celebrate the meritorious retirement of Engineer Nurudeen Olalekan Shodeinde, Permanent Secretary, Office of Urban Development, Lagos State. This highly anticipated event was not only a formal send-off, but also a heartfelt tribute to a man who has spent decades shaping the urban landscape of Lagos State with integrity, commitment, and excellence. The event commenced with the arrival of distinguished guests, including the Ainu Rahman International Society of Nigeria, members of the State Executive Council ESCO, the Body of Permanent Secretaries, the Head of Service, Commissioners, and top civil servants. Also present were family members, friends and colleagues, and well-wishers of the celebrant, all resplendent in elegant attire befitting the occasion. The opening prayer was led by Fadilat Sheikh Muslihuddin Abiodun Kalejaiye, Missioner of Ainu Rahman International Society of Nigeria, who offered spiritual blessings and invoked divine favor upon the celebrant in recognition of his contributions and service.
Jọ dúpẹ́ náà nígbà mẹ́wàá, a fi Rabbil alamin a fi ṣe kọkànlá. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Àdúrà mi Ọlọ́run dákun má ṣàbá wa bá. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa iza sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani falyastajibu li wal yu'minu yarshudun. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. بسم
يمر بكل فرد من أفراد الأمة.
Ẹ rí nǹkan tá à ń pè ní àsìkò, nǹkan kan ni tí ò dúró sójú kan, tó ń lọ tó ń bọ̀ láàárín kádìjú kálá.
وذلك ما بين 24 ساعة في كل يوم وليلة من دون نقصان ولا زيادة.
Àsìkò tí kálukú nílé ayé yìí 24 hours náà ni.
The formal session was opened by Dr. Olajide Abiodun Babatunde, Special Advisor to the Governor on EGIS and Urban Development, who highlighted the significant role played by Engineer Shodeinde in repositioning urban governance and fostering interagency collaboration in Lagos State. His speech paid glowing tribute to the celebrant's professional acumen and unwavering dedication to excellence in public service.
Sing, but I like to sing. So ta ló máa bá mi kọrin? Tẹ máa bá mi kọrin. So ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Thank you very much. That's one. Ẹ má tí jókòó, ẹ má tí jókòó. Because today is a day of honor for Engineer Olalekan Shodeinde. Since I met him, I know he's a very stylish man, and he was just showing us one picture. I see that even from university, you were very stylish. That's very good. So, mo fẹ́ gbàdúrà ni o. Ṣé gbọ́? Mo fẹ́ gbàdúrà. So, ẹ gbà mí láyè láti gbàdúrà the way that I know how to pray. Ìyá Shodeinde ní láti tẹ́ ọ, màá kọ́ gbàdúrà ni.
This was followed by the reading of the celebrant's citation by town planner Animasha Oladimeji Saheed, General Manager of the Lagos State Urban Renewal Agency, LASURA. The citation traced Engineer Shodeinde's illustrious career from his early engineering days through his strategic leadership as permanent secretary, emphasizing his reforms, human-centered approach, and his passion for integrating planning with infrastructural development. At
He began his academic journey at Ekemode Nursery and Primary School in Surulere, where he obtained his first school leaving certificate in 1977. He then attended the prestigious Ansarudeen Grammar School, also in Surulere, graduating in 1982 with his West African School Certificate.
midday, a special Jumat service was held at the venue for Muslim attendees. During the prayer session, a carefully curated documentary of the celebrant's past activities was aired for the non-Muslim guests. This documentary highlighted major milestones in his career, his contributions to the civil service, and personal reflections on leadership and service. Soft background music was played, creating a reflective and celebratory atmosphere for all guests. Goodwill messages were then shared by colleagues, professional associates, and friends. One common thread which echoed in every speech was the humility, transparency, and inclusive leadership style of the celebrant, which endeared him to both junior staff and top officials alike.
Factual person. Whether you like it or not, Shodi will tell you how it is. A fearless person. A fearless person.
That has been so energetic, a brother that is as fit as a fiddle, a brother that is so friendly to all.
The crowd has spoken a lot about you. And I want to advise you to keep on doing the good work, Mr. Shodeinde. I know the great impact you made in our ministry when you came just in a short period. With less than 3 months, this man came and was able to turn around things for good. The people in my ministry felt him, even me myself. And I didn't want him to go, but I don't have control over that. Mr. Shodeinde, keep up the good work. Ẹ máa ṣe eré tẹ́ ẹ ń ṣe lọ. Ọgbọ́n ìmọ̀ àtòyé tẹ́ fi ń ṣe Ọlọ́run máa fi jí kẹyìn o. Ẹ wá rí táyà báyẹn, táyà ni. Ọlọ́run ọba tó wọjọ́ ọjọ́ òní, a máa dáàbò bò yín. Ẹ̀yin táyà àtàwọn ọmọ ẹ̀ ní kábàámọ̀ o. Ẹ̀ ní rìn lọ́jọ́ tí bí ń pọ̀nà, ẹ̀ ní fẹsẹ̀ kan. Kẹ́ máa ṣe ilẹ̀ yín náà kàyín abayín dalẹ́ o. Thank you very much.
I also want to recognize the celebrant of the day and the wife, Mr. Nurudeen Olalekan Shodeinde. I'm delighted to be here this afternoon in line with our usual tradition in the Lagos State Public Service to celebrate the retiring permanent secretary. We congratulate you as you exit the public service.
Committee of the University of Ilorin Alumni and members of all the University of Ilorin Alumni Association worldwide. We are here in large number. Engineer Shodi graduated in 1987, full of energy. We saw him then that he has the leadership traits. And we are happy today that he is a product of the Better by Far University.
Following the prayers, the event transitioned into a cultural celebration. Traditional Ewi performances and Oriki renditions paid homage to the celebrant's Yoruba heritage, ancestry, and distinguished service. The poetic chants evoked emotion and nostalgia adding a rich cultural dimension to the day.
Olólódé ẹni kankan, ẹni dúró ẹkú dúró, ènìyàn jókòó ẹkú fìdíkalẹ̀ níbẹ̀ yẹn, èrò kéréré ẹkú àtọ́dí ìdè. Mo kẹ́ni tí rí, mo kẹ́ni tí rí, mo kẹ́ni tí mo mọ̀ tí mo rúkọ rẹ̀, mo sẹ́ni àìmọ̀pẹ̀lẹ̀. Òkú nìkan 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 níyàn ọmọ tiẹ̀ lódì ìgbà tí lólódì nínú ilé ẹgbọ́ kí ni wọ́n fọlọ́dì lójú òdì ṣe ooo. Àní kábíyèsí o, kábíyèsí ọmọ wọlé forí adé gbogbo.
Kábíyèsí o, kábíyèsí o, mo wólẹ̀ forí adé gbogbo.
Kábíyèsí oníbà ẹkùn, ọmọ ẹkùn kan mi ní jọjọ, etí mọ́tò rí jẹran, ọmọ ẹkùn kan mi ní jọjọ, etí jẹfun jẹdọ̀ nílé yín, òkè mọ́lẹ̀ ọjọ́ tẹgbàrú ẹkùn mú ní sọ́sọ́ orí, akọ́lẹ́jọ́ yà lóko, mo mọ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, igi mi lè jẹ, ìjọ tí bàbá yín kọ ẹkùn lọ́nà níjọ́ ọjọ́ sí, àwọn ọmọ ojo, wọ́n sáré ikú kíjokíjo, àwọn ọmọ ojo, wọ́n rìnrìn ojú barapádì lẹ́sẹ̀ méjèèjì, ìgbà tó dorí ìmọ̀ pọ̀ òjì, bàbá yín wọ́n dàpọ̀, wọ́n dọ̀fà sílẹ̀ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó ní gbóbí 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 lónìí ni wọ́n yà pẹ̀kú gbóbí, oníbà ẹkú o bá ń pẹ́ ọmọ ẹkùn náà dà. Mo pẹ́ ọmọ ẹkùn náà dà o. Bá ń pẹ́ ọmọ ẹkùn náà dà. Ẹ òun pé oníbà ẹkùn náà dà o. Ẹ òun náà. Mo pé ọmọ ẹkùn náà dà. Ẹ òun ǹlẹ́ o, ọmọ ẹkùn kan mi ní jọjọ, etí máa wé ayò ẹ, ewé tún méje, ìtú ló ní kan tún ẹ ṣe ẹ, ìfà ló ní kan fà ẹ mọ́ra ẹ, àyìnbínú kò gún àtàrẹ ẹ, ogún méjì ọkà bàbà, ogún mẹ́ta ọkà wàṣẹ ẹ, orí ló túmọ̀ ẹnu ẹ, gbogbo ọ̀nà nítumọ̀ ẹsẹ̀ ẹ, ìmọ̀tún ìmọ̀jọ ẹ, ìmọ̀ẹ́ni ni wọ́n kì í dalẹ̀ ẹ, tọ́ba lọ ẹlẹ́mọ́ ẹ, wàá fídíòyè ẹlẹ́mọ́ ẹ, tọ́ba lọ mẹ́fìrù ẹ, wálé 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 bàbá mi Ṣódẹ̀yìndé Ọlálékan.
The cutting of the retirement cake signaled a moment of joy and festivity. Joined by his immediate family, the celebrant beamed with pride as the crowd erupted in applause.
Thank you very much. So the celebrant has requested a special one. So kindly join us. Are you all right? At the end of the spelling, we will cut the cake. Can you give me an A, L, another L, A, H? Allah Akbar.
A significant highlight of the day was the presentation of a brand new car and a full body massager to Engineer Shodeinde. These tokens of appreciations symbolize the depth of gratitude and affection felt by those he worked with over the years.
They really love him. They must really, really respect him. They must really, really honor him to go to the length that they've gone through to do this for him. I want to say thank you to SAGIS that put it together, to Lasura, and to Labka. Well, Creation brought cake, it's all right. What you have done, I have to shake you guys first. Well done. Well done. Well done. And well done. Watch out, watch out, watch out. So, ladies and gentlemen, I present to you the gift from SA Urban, GIS, from Lasura, and from Labka. Allah Akbar is a car key. Like I said, I've never seen this before. Please look behind there. Open sesame.
Look that way.
In a deeply moving speech, Engineer Nurudeen Olalekan Shodeinde gave his reflections and acknowledgments. He expressed heartfelt appreciation to God, the Lagos State government, his colleagues, mentors, and family for their unwavering support throughout his career. He recounted the trials and triumphs of public service, urging the younger generation to embrace hard work, loyalty, and continued
But all of you said, but now I'm going to drive into Allah. Thank you very much, LASBPA, LASURA, Urban Development, and the leader, the captain of the team, SAEGIS. Let me quickly opportunity to thank K-Money, my brother Wasiu Olayinka, and the entire staff of Wealth Creation. For just 2 months, just 2 months. I don't know what I did, but these guys have been awesome. Wọ́n fi ìfẹ́ hàn, ìfẹ́ òdodo. Gbogbo táyé tó àwọn tó àwọn kan lè lọ́wọ́ o, ṣùgbọ́n wọ́n ná ara, wọ́n ná ìmọ̀, wọ́n ná quality relationship. I can't forgive. My story can't be complete without Wealth Creation. 2 months of my life out of 35 years.
The event drew to a joyful close with rounds of group photographs, dance and celebratory cheers. Friends and colleagues surrounded Engineer Shodeinde on the dance floor, celebrating not just the end of a chapter, but the enduring legacy of a man who gave his best.
Thank you, Rasula, thank you. Ansarudeen, quickly, quickly, quickly.
Àmì bí ẹ̀yin tàbí sáárà yìí náà. Ṣé máa tún bá kọrin fún ìwọ tó fẹ́ kọrin mọ́nì sọ́wọ́ lókè? Ẹ ti sọ pé owó ni o, owó ni, owó ni Àdìsá, owó ni. Ibi ọlẹ́ ẹdẹ yìí.
The retirement of Engineer Nurudeen Olalekan Shodeinde was not merely a ceremony, it was a statement of honor, an expression of collective gratitude, and a reminder that true leadership leaves behind footprints that inspire generations. This report was compiled and presented by Cable Plus Property Media. For your next engagement, Cable Plus Property Media is at your doorstep.
Professional video coverage, live streaming, and LED screen leasing to bring your event to life. Crystal clear visuals, seamless live broadcast, and an immersive experience for both physical and virtual audiences. Make a statement, capture every detail, and reach a wider audience effortlessly. Book now and contact us today on 0810 713 1313 or 0803 720 5467, and let's make your event unforgettable.